Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mímí. Nínú ayé, gbogbo ẹ̀dá bíi Bísí, gbogbo ẹ̀dá bíi Dọ̀kásì, gbogbo ẹ̀dá bíi Sọjí, gbogbo ẹ̀dá bíi Ẹsábọ́ọ̀dù, gbogbo ẹ̀dá bíi Gistlover, gbogbo ẹ̀dá bíi àwọn Nollywood nínú ìgbésí ayé àwọn ọmọ yín, ọ̀run tó gbé gbogbo ọ̀tá Lizzy Anjorin mì, kí ọ̀run kó gbé gbogbo ọ̀tá àwọn ọmọ yín mì, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. I am super happy. I am super happy today. Bí mo ṣe rí i pé wọ́n ti delete, it was deletion. It was not reported. It was deletion. It was Facebook deletion they did. Àwa mọ̀ tá a mọ̀ rẹ̀. Mo mọ̀ọ́mọ̀ kó admin síbẹ̀. Mo fẹ́ kí ayé mọ̀ yín wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tó ń sọ̀rọ̀ Lizzy Anjorin láì dá fún ẹ, wọn ò fẹ́ kó o ṣoríire ni o, torí kò sí bó ṣe máa tẹ̀lé mi tó ní ṣoríire. Go now. Ó dẹ̀ ló fọ́wìdì lóde tó máa ń wà báyìí. Ẹ gbọ́ mi, mo rí deletion. Facebook wá sọ fún mi pé inú àwọn ò dùn pé mo delete page mi pẹ̀lú millions of followers tí mo ní, pé but if that is my decision, kò sí problem pẹ̀lú àwọn. Wọ́n email mi sórí page mi, àwọn email mi sínú mail mi. Mo rí báyìí, mo rẹ́rìn. Mo rí báyìí, mo rẹ́rìn. Ó di ó ṣe kíní yẹn ni pẹ̀gbẹ́ lọ́hùn yẹn ló yẹ kó gbà náà. Ìwọ wa Tòkunbọ̀ rí tiẹ̀ màmá ṣe bí ọmọ àṣẹ àwọn eléyìí ò já. Jẹ́ kí n wá wá fúnra mi. Ó máa látán ní bọ́lọ̀, ó máa látán lọ́gbàbí tó rọ̀, ó máa látán ní wàá gbé gẹ́gẹ́ sí gẹ́gẹ́ ń bẹ̀ yẹn. Jọjẹ́ ń ṣàdúrà fáwọn èèyàn mi. Bí mo ṣe rí deletion yẹn, I am Tiwatope, thank you. Rán mi létí pé mo fẹ́ ta sí Tiwatope tí wàá ṣe tán. I am Tiwatope, thank you so much. Jọ̀wọ́, mo ní di fóònù nọ́mbà mi lórí Facebook mi sódà wọ́n á lè máa pè Àríkẹ́. Bí mo ṣe rí báyìí, mo wò pé títóbi Ọlọ́run ọba, ẹ ti delete page yìí, okay, no problem. Lọ, kò sí nǹkan kan, kò sí gìrì, ó lè ra lọ sẹ́yìn jáde sápá báyìí. Tí ó bá dẹ̀wọ̀ ká roll up ká máa lọ. Ọmọ ogun la wá o, àwa ò jalè. Jọmọ ìyá mi ṣé kò fẹ́ lọ? Tí ó bá lọ jẹ́ ń bọ́lẹ̀ bí máa fẹsẹ̀ mi rìn lọ. Ẹ Aisha, kì í ṣe Lizzy Anjorin mọ́, it is Lizzy Anjorin original page ní kẹ́ máa tag. Lizzy Anjorin original page. Jẹ́ abọ́lẹ̀ máa rí jẹ́ àdúró báyìí. Ẹ ọ̀ya ẹ mo bọ̀, it's strong. Ọ̀gá, ó yá, wọ gbé báàgì ẹ bọ́lẹ̀ ń bẹ̀. You can come down. Abeg, no let you can go. Ẹ jẹ́ kí n mo ń bọ̀, mo ń roll up. Àwọn truck yẹn ló ṣiṣẹ́ burúkú yẹn. So mo jókòó lélẹ̀ látàárọ̀ ni. Fún mi ní fóònù ẹ kí n gbà á sápò.
Very strong.
Ṣé bá mi jólè síbi. Ok, má jẹ́ kójú ẹ yọ bí o, jẹ́ n gbà sápò. Kó o mú kinní ta fi ń charge kí bó máa gbé báàgì.
Bẹ́ẹ̀ni.
Solidarity forever. Solidarity forever. Ó má worry. Bàtà tó wọ̀ ẹ́, mo fẹ́ sọ fún ẹ lé pé kó má wọ̀. But má worry. Gbé speaker, gbé báàgì, ẹ gbé gbogbo nǹkan tó kù. Kọ́ dẹ̀ bá mi gbóúnjẹ mi. Rántí mú kinní ta fi ń ṣe kí lorúkọ ẹ̀. Ṣó ti close? Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Wọ́n bá mi lọ́wọ́ àwà yìí. Sójà lèmi, èmi lọ́n tèmi nìyẹn. Solidarity forever. Kò sí dáríjì fọmọ tó bá jalè. Kò sí dáríjì fọmọ tó bá jalè. Àyàfi kó pokùnso. Gbogbo ẹ̀yin blackmailers, iṣẹ́ làwa ń ṣe ń bí o. Ẹ máa bọ̀ Nàìjíríà. Ọ̀gá, no need boot. Jẹ́ kí n fẹsẹ̀ mi rìn. Jẹ́ kí n fẹsẹ̀ mi rìn kí n lè bá gbàlúbáríkà. Wọ́n ní iṣẹ́ tá a bá làágùn fún la máa ń jèrè. Sọ pé gbogbo ẹ̀dá tó ń jẹ nínú ìbànújẹ́ mi, ọ̀run kó ìbànújẹ́ ayé mi lọ kó sínú ayé wọn dọ́bù bó ṣe kó ìbànújẹ́ sínú ayé Àṣàmẹ́gun. Sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ẹ mọ dédé aago tá a wà tí mò ń gbàdúrà fún yín. Ìwọ sọ bẹ́ẹ̀, ìwọ kò sọ bẹ́ẹ̀, ìwọ sọ bẹ́ẹ̀ tí mọ́ra. Ìwọ kò sọ bẹ́ẹ̀. Máa ṣan ẹsẹ̀ mi lọ́run, bá yọ bàtà mi. Àwọn tírọ́ọ̀kì nìyẹn bá yọ. Ah, kí ló ń ṣe léè báyìí? Ń bọ̀. Don't worry. They supposed to bring this thing for you. Mo ń bọ̀. I'm coming. I'm coming. I want to fold my trouser. Thank you. Thank you. Thank you. God bless you. Thank you. Thank you. I appreciate it. Don't worry. Don't be. Thank you. Thank you. Thank you. When we get there, make I comot my this thing sef. Make I comot my slippers. My boot dey for site. Make I comot. The rain no gree go. Make this girl phone no go enter water. Go enter. I don comot my this thing. Ẹ bọ́ bàtà o. Na there. Ẹ má bínú. Mo máa dé site nsìn. Mọ́tò kékeré ni mo gbé. Mi ì dẹ̀ lè ṣe lè máa dúró síbẹ̀ yẹn. Ẹ mọ̀ pé mi fast fast ní tèmi. Àṣàmẹ́gun máa bọ̀ Nàìjíríà o. Sọ pé gbogbo ẹ̀dá tó bá fẹ́ dìnà ọmọ mi. Sọ pé ọ̀run bó ṣe dènà mọ́ Àṣàmẹ́gun àti gbogbo àwọn ọ̀tá Lizzy, kọ́run kó dènà gbogbo ọ̀tá àwọn ọmọ ẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. And this place is okay o, but e good. We live by an example. If you get many workers, you as their oga, na the thing wey you do, dem go do. As dem see say me sef, I no wait for motor. They don do this place. Mo ti fẹ́ dé site. Eh? Eh, don't worry, when I reach site. When I reach site. When I dey small, this is how we used to go to village. This is how we used to trek in village. Ẹ má bínú o, a máa débi tá à ń lọ sìn.
Má bínú, ẹ jọ̀ọ́. Ṣe ti bá wa share? Ẹ ti bá wa share? Ẹ má bínú, mo ti débi tí mò ń lọ. Bá mi lè dúró de mọ́tò, mo láti máa fẹsẹ̀ rìn bọ́ nítorí tiyín. Pa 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 pa. How are you there? Pẹ̀lẹ́. Good morning. How are you? How are you there? Na those caterpillar. And the rain no gree stop. To this side. Àṣàmẹ́gùn, máa bọ̀ o, máa bọ̀ Nàìjíríà o. Tó bá easy kó wá ràn ẹ̀ o. Pẹ́pẹ́pẹ́pẹ́. Àti dé site. Àti dé site. Bye bye bye. Ọ̀gá dé. Ọ̀gá dé. Daddy dey site. Well done. Go look for water.
Go like this, like this.
Like this, and you go straight to the office. Àwọn iléeṣẹ́ ìrìn dè.
Kí ló bá ń gbé wá?
Ẹ oúnjẹ, mo bá yín gbóúnjẹ wá. Èmi ò tí ì jẹun lẹ́yìn.
Èmi gbàgbọ́ tí bí pa mí ní fẹ́ wá ní búrẹ́dì alẹ́ kan. Ìṣòpọ̀ lẹ́lẹ́mẹ̀ wá.
Mo rí site ọ̀hún yẹn. Ṣé ń gbọ́ mi? Site ọ̀hún yẹn.
Tó débẹ̀.
Ibẹ̀ mo wà. Èmi àti kí lorúkọ ẹ̀gan àtìjà.
Ọmọ ẹ̀kọ́ ti pè mí pé kí wọ́n gbẹ́lẹ̀ tí wọ́n gbẹ́lẹ̀ mọ́.
Wọ́n ń ba lọ yẹn, tẹ́yìn ò bá kanra mọ́ wọn. Wọn ní parí iṣẹ́ oníṣẹ́. Ó ti kẹsẹ̀ bọ̀ṣọ́. Pẹ̀lẹ́. Kíní black ẹ̀ kíní mi dà? Ṣé òun padà lọ sọ́hun ni? Wisdom, come and give me water. Ẹsẹ̀ mi ò ní yá. Màá máa ṣe nìjìnrìnjìn. Kí ló sọ? Ó rẹ̀ ọmọ ọ̀lẹ. Wisdom, go and give me water to wash my leg. I want to come and remove this thing first.
Go easy.
Where's your slippers?
You go dey there. Can't give me clean water. Yeah, gbé kinní yẹn sílẹ̀. Ah, go easy.
I'm sure it's pure that is here.
Eh?
Pure.
No, give me the other water. Oga, thank you for the other time. Thank you, eh? Now go there. Oh, they're nice, oh. Very nice guy. Yeah, gbélé.
Ẹ káàbọ̀ sà.
Alákọ̀ọ́kẹ́ àgbáyé, supportive husband of the year. Somebody's site again.
Òun yẹn ń jàyàn lára yìí.
Ebony Stock said, somebody's site again. Kí ló mean by somebody's site? I am Tiwa Tọ́pẹ́ Ṣẹwà. Èèyàn kan sọ pé somebody's site. Ẹ jẹ́ kó máa parọ́ fún yín lórí social media. Lẹ́kì náà ń pè bí o kò ń ṣe mainland o. Wọn bí ẹ̀dá kó lọ sórí ilẹ̀ onílẹ̀ ń bíbà. Wọn bí yàrá yẹ ẹ̀dá kó lọ sórí ilẹ̀ onílẹ̀ níbí báyìí. No one. Let me come and pour the water here.
Dẹ́fà gan.
Ó wà lẹ́yìn.
Ó ní kí ni wà ní.
Kí ni ẹ̀sà? Ń bọ̀. Ó ga jù. Èyí wà lẹ́yìn òsì nǹkan. Ẹ jẹ́ fi hàn wọ́n. Ẹ ti ṣe stamp.
Ah, fine sir. Yes sir.
Ó lè dà nìyẹn. Ẹ jẹ́ fi hàn wọ́n. Obas block. Ẹ jẹ́ fi hàn yín. Ẹ jẹ́ fi hàn yín. Ah ah, ó ga. Ó dà fine. Ń bọ̀. Gbogbo ẹ̀ ní máa fi hàn yín. Tí n bá ti dé site, ẹ mọ̀ pé máa fi hàn yín. Mọ̀ pé máa fi hàn yín. Ah ah. Ah ah. Ah ah. Ah ah. Ah ah. Ah ah. Ẹ ti rí. Ẹ ti rí. Ẹ̀yin tẹ́ wà ní kí lorúkọ ẹ̀? Ok. Ẹ rí. Bóyá ẹ wà ní ń bọ̀. Ń bọ̀. Ok. Ok, sorry. Obas block. Ń bọ̀. Kúrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kúrò lẹ́yìn mi. Supportive husband. Jọ̀ọ́, ṣé mo rí pure water bí nǹkan? Jọ̀ọ́, ṣé mo rí pure water? Ẹ ṣé. This is so amazing. Obas block, yeah. Ẹ ṣé. Obas block. So, bá mi ṣe speaker. Mo fẹ́ play nǹkan kan fún wọn kán gbọ́.
Bluetooth mode.
Fatima Mohammed, Ọba ẹ Abike Empire. Àṣàmẹ́gun, mo fẹ́ play nǹkan kan kẹ́ gbọ́. Irọ́ ilé lẹ́nu. Bá mi hold on.
Enjoy your music.
Sherry Lizzy Anjorin 2. I'm not using Lizzy Anjorin 2. Lizzy Anjorin 2 does not belong to me. But I can be sharing some of my show on Lizzy Anjorin show. So I would rather stick to Lizzy Anjorin original page. I don't want anybody to manage my page anymore. Ṣó ti yé yín? And thank God this one is being verified. And this one is the same name with my Instagram. Látijọ́ ọjọ́ ìta tí Instagram mi wà ní 1,000, 1.6 million. Anyone that ready to die sake of your sources, he or she should die, should dead now, because more glory is still coming. So, okay.
Mami, ẹ wo kíní tí Facebook send sí mi lélẹ̀ ní December 11.
Ẹ wo Bísí leléyìí o. Ẹ ti rí Bísí rèé o. Ẹ wo, ẹ wo.
Ṣé ti rí nǹkan tó ń send sí mi nìyẹn? Ṣé kò yẹ yín sí? Because mo lọ wo inú email mi, email tí Facebook máa ń send kíní sí mi fún. Ṣé kò yẹ yín sí? Kíní yìí ló máa ń send sí everybody ní láti on the, ó yẹ kẹ́yìn náà máa ní láti on the 11.
Ẹ ti rí.
Ṣé kò yẹ yín sí? Àbí àti on the 8? Ṣé ti yẹ yín? Tó bá di on the 8 nínú month yín sìn, àbí on the 11, wọ́n send sí yín. Ẹ ti mọ iye tó fẹ́ gbà ní oṣù yìí.
Ṣé rí WhatsApp ẹ rèé? Ẹ ti rí.
Ṣé kò yẹ yín sìn? Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ń kọ fún mi. Ó yẹ kórúkọ yín wà ń bẹ̀. Àtàrọ̀ bá.
Bọ́n ṣe ń gba monetization page mi nìyẹn. Bọ́n ṣe ń gba monetization page mi nìyẹn. And they are collecting millions lórí page yẹn. Tó bá dà pọ́n, èmi ò ní ìdẹ̀. Ìtorí irú ọjọ́ èní mo sọ pé mi ò fẹ́ monetization. Torí irú ọjọ́ èní mo ṣe ní mi ò fẹ́ monetization. At least ẹ̀yin nìkan kọ́ lẹ wà láyé. Tẹ bá ń gba owó yẹn, ó yẹ kẹ́ máa pín fún àwọn other fans wa. We have some people, wọ́n á share fún wa lọ́fẹ̀ẹ́, wọ́n á polówó ọjà fún wa lọ́fẹ̀ẹ́. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n need ìrànlọ́wọ́. You give them part of the money, but you are collecting the money and you are sharing it alone. Òun rèé. Ẹ wò, ẹ wò, ẹ wò, gbogbo wọn ṣe ń gbà nìyẹn, gbogbo wọn. Ẹ wò, ẹ wò.
Mami, ẹ wo kíní tí Facebook send sí mi lélẹ̀ ní December 11.
Ẹ jẹ́ n play fún
Ṣé ti rí nǹkan tó ń send sí mi nìyẹn?
Èèyàn kan ti kọ́kọ́ wà ní ìcháàjì o, ó wá ní kí n lọ gbà wá. Òun náà bẹ̀rẹ̀ sí ní gbà. Ẹ wò, òun rèé. Èyí bọ́, ẹ jẹ́ kí n nu kámẹ́rà yẹn lọ́dà side. Ẹ wò, ṣé ti rí? Ṣe pé voice ẹ̀ rí?
Mami, ẹ wo kíní tí Facebook send sí mi lélẹ̀ ní December 11.
Ṣe rí?
Ṣé ti rí nǹkan tó ń send sí mi nìyẹn? Ṣé kò yẹ yín sí? Because mo lọ wo inú email mi, email tí Facebook máa ń send kíní sí mi fún.
Ń bọ̀.
Ṣé kò yẹ yín sí? Kíní yìí ló máa ń send sí everybody ní láti on the, ó yẹ kẹ́yìn náà máa ní láti on the 11.
Ẹ ti rí.
Ṣé kò yẹ yín sí? Àbí àti on the 8? Ṣé ti yẹ yín? Tó bá di on the 8 nínú month yín sìn, àbí on the 11, wọ́n send sí yín. Ẹ ti mọ iye tẹ́ fẹ́ gbà ní oṣù yìí. Ṣé kò yẹ yín sí? Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ń kọ fún mi. Ó yẹ kórúkọ yín wà ń bẹ̀. Àtàrọ̀ bá, ó yẹ kí n ti sùn. Mi lè sùn ní nǹkan bẹ́ẹ̀ sí wá nǹkan tẹ̀ ń sọ ni. Mo ti lọ sórí Facebook mi báyìí. Mo ti tú gbogbo ẹ̀.
Wọ́n ṣe ń gba owó yẹn nìyẹn. Wọ́n ṣe ń gba owó yẹn nìyẹn. Èmi ni mo yọ fídà lẹ́nu wọn. Ẹ má bínú sí Bísí, gbogbo ọ̀rọ̀ tó ń pa. Bísí, ó ti gbàgbé pé ìbàjẹ́ ọjọ́ kan ò tán lógún ọdún. Wàá ṣe ẹ̀sìn, wàá kọ́ bójú òní rò mí. Òun gba millions, ìwọ nìkan lọ fi ń ra gold. Àwọn tó ń bẹ dá sí case yìí, àánú wọn ṣe mí. Tán bá mọ aburú tó máa ṣẹlẹ̀ sí àwọn tí ò mọ aburú tó ti ṣe. Ṣé ìwọ nìkan ni?
Àwọn other guys wà ń bẹ̀ náà tó yẹ kó máa gbowó kẹjọ máa pín. You make millions, kò dẹ́ ń ṣe wọ́n nìkan. You make millions on my page per month, millions per month. Ìwọ ń palẹ̀ mọ́ owó yẹn lọ fi ra gold. Yàtọ̀ sí pé òun lọ fowó yẹn pa gold. Mo ṣe ń bọ̀ wá o, ṣe máa ṣe analysis yẹn tó máa gbá ski. Mọ̀ wípé ilé ayé yìí, béèyàn bá ṣe máa rí lọ́pọlọ ẹ̀ ṣe máa rí. Ìwọ nìkan fẹ́ máa dájọ́, fẹ́ máa dáná. Ẹ mú mi sábẹ́. Àwọn Ẹsábọ̀dù ń gba tiwọn, yín náà ń gba tiyín. Fún mi lóúnjẹ jọ. Àwọn Ẹsábọ̀dù gba tiwọn, yín náà ń gba tiyín. Ó ti jọ́ tó ojú Yorùbá bá là, Yorùbá máa tó mọ̀ pé kí ló ṣe àwọn. Ẹ wá mọ̀ọ́mọ̀ dájálẹ̀ lórí social media. Àtàwọn olórí burúkú kò níṣẹ́ Nollywood tẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀. Ẹ dájà sílẹ̀, ẹ wá máa gba owó, ẹ máa gba donation, ẹ máa gba monetization. Dorcas ló ti há sí Nàìjíríà yẹn, ló béèrè ayé lọ́wọ́ ẹ̀, lọ béèrè ayé lọ́wọ́ Dorcas tó há sí Nàìjíríà. Mo ṣe bí yẹn wá lọ́wọ́ kan, ẹ kàn fún mi sí wá ṣé báyìí wá ṣù. Lọ béèrè ayé lọ́wọ́ Dorcas. Bísí o jẹ́ padà sí Nàìjíríà, kìdẹ́ ń ṣèwọ nìkan. Gbogbo yín tẹ̀ ń ṣiṣẹ́ monetization, ẹ padà sí Nàìjíríà. Lẹ́ni sí nǹkan tí mo ṣe fẹ́ jẹ́rìí, mi ì lè parí ẹ̀ bó ṣe wà. Mo ti jí kúrò ní láti dájí. Láti ìdájí mo ti jí kúrò nílé. Fún mi kékeré yẹn sọ. Èyí wà nílé òyìnbó. Ẹ̀ ń gbowó ọ̀fẹ́. Ìjọba ń sanwó ilé yín. Wọ́n bá yín rán àwọn ọmọ yín ní school. Bísí ò lè make ẹ mọ́ o. Ah, ojú gbà mí tì fún ẹ. Now that pay me most is the collecting. Oh. Ó tún gbowó lọ́ọ̀yà. Ó tún gbowó lọ́ọ̀yà. Ẹbí olórí burúkú ilé rẹ̀. Pé ọjọ́ tán kọ́kọ́ ṣàǹṣàkúṣà. Lọ́jọ́ tán ṣà gangan. Ẹbí pé èlò ni mo dálẹ̀ fún. Ẹbí lọ́wọ́ ẹ̀. Torí monetization lẹ́sẹ̀ tó ń ṣorí burúkú yẹn o. Èmi mo gba fídà lẹ́nu, ẹ má bínú. Gistlover olórí burúkú yẹn ti pariwo títí. Gistlover, àwọn gay list yẹn ti tán ni. Gay list yẹn ti tán ni Gistlover. Mo rò pé àwọn tó gbójú wọn jáde fún gay, mo rò pé wọ́n máa ti kú ni. Lórí burúkú ni gbogbo yín tẹ̀ ń ṣe blackmail lórí burúkú. Lórí burúkú ọmọ ń tọkọ ṣe palẹ̀ mọ́ ẹrù tó sá kúrò lé fún nìyẹn. Wà ń parọ́. Èmi nìkan máa rìpọ́ọ̀tù YouTube òun tí mò ń bẹ́ gbowó. Tí mò ń bẹ́ gbowó. Èmi jó lórí burúkú bíi ti. Ẹlẹ́mà ní Lizzy ò dáa, Lizzy ń ṣèkà. Péjì èèyàn mélòó mo gbé wálẹ̀ rí? Èèyàn mélòó ni mo rìpọ́ọ̀tù Instagram ẹ̀ tó dúró sí 1.6 million láti 2019 pẹ̀lú gbogbo ìka tẹ́ ṣe ẹ̀ tó yẹpẹsẹ̀ mi. Inú mi dùn ọ́, inú mi dùn bàjẹ́. O mọ̀ pé òtítọ́ ni mo gbé dání. Fún mi lómi. Mo máa jẹ o, bá ń dé nǹkan mi. Ọmọ olè. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kí n jẹun mọ́lé ayé mi báyìí. Kí ni wọ́n gan fi fẹ́ yàtọ̀ sáyà mi ègún báyìí?
Adéyẹrọ kò dáa, kò dáa nǹkan tó ń ṣe. Wọ́n máa parọ́ máa wọn. Ẹ imagine tí mi ò bá di speaker. Ẹ bá àwọn èèyàn bẹ́ẹ̀ ń pé kẹ́ má wà fún mi pé ìtẹ̀ṣe ti tó. Ẹ wá lọ delete page mi. Ẹ̀rí content tẹ́ rí rí ẹ̀rù àbáyé. Ntọ́pẹ́ Samuel kò dáná. Báwo ni ẹ̀kọ́ yẹn máa gbowó péjì èèyàn kan? Gbọ́n nìkan dẹ̀ ń dáná ò dẹ̀ extend ò fáwọn èèyàn. Àwọn kan ló dẹ̀ ń fi life wọn lọ rí sí ẹ̀. Wọ́n pa ọmọ mi, mo ní kí Zee mama lọ delete òun ní bí sígírẹ́tì ò ṣe lè ṣiṣẹ́. Why do you live your life based on social media, based on monetization?
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mú ni fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wu ọkàn wu ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìfọ̀rọ̀.
Bísí wèrè ọ̀dàlẹ̀ àṣàmẹ́gun. I beg Bísí vigorously. Kò ní gbọ́. Kò ní gbọ́. Alẹ́ mi gan bẹ̀ pé kó má jà. Èmi tí mo mọ̀ pé ó ti ṣorí burúkú, mo tún bẹ̀ pé kó má jà. Ó dẹ̀ nínú òun mọ̀ sójà ni. Wọ́n mú ma bàtàlẹ̀ jẹ́ lílàt mú ilé. Èèyàn gbọ́dọ̀ strong. Péjì tó gbé lọ́nsìn oore náà fi ṣe fún mi. Àwọn tó tẹ̀ wá gbára IP tẹ̀lé ló wá ló dùn mí fún jù. Táyé pé mo mọ̀ ni màá tiẹ̀ ti delete ẹ̀. Kí ló dé? Màá ti delete ẹ̀ ẹ̀ ní gbára IP lọ́rùn. Àwọn yẹn ló tó bá ti wá fún mi, màá wá fún ẹ. Mi nínú mi dùn o. Bísí, ó yẹ káwọn èèyàn rí ẹ pé apààyàn ni ẹ. Apààyàn, ṣé wọ́n tó ti ń lo passport àwọn èèyàn lọ fi wọ́ọ̀kì, kí ló lè ṣe? Ìwọ tó ń da anti, ìwọ tó ń da insecticide sínú gàrí, ta ló lè pa? Ta ló lè bá tiẹ̀ jẹ́? Ibi tó lọ ń ba tiẹ̀ jẹ́ dé tó ní tìjú dé, o tún wá bẹ́ síta. O tún wá ní alpha, o bẹ́ síta. Olórí burúkú èèyàn ló máa lọ bẹ́ẹ̀ ra nǹkan jíjẹ because ó lè gbá bọ́dẹ̀ at any given time. Ó lè gbá bọ́dẹ̀. Ṣé o sọ fún mi? Mo ṣe ń bọ̀ wá ṣe fúnṣọ fún ẹ. Ẹ bá rí ọgbọ́n tó fi wọnú péjì mi. Gbogbo ọgbọ́n yẹn wà níbí tó fi wọ péjì mi. Ọgbọ́n yẹn wà níbí tó fi wọ péjì mi. Tí n bá ṣe ṣó lọ, wọ́n máa rìpọ́ọ̀tù péjì, wọ́n máa ṣọ́ọ̀tì ṣó yẹn wálẹ̀. Wọ́n wá ọ́fà mi ní péjì tiwọn. Ọ̀kan ọ́fà mi ní péjì mi. Táwọn èèyàn bá tún ti fọ́lò mi o lọ sí péjì yẹn, wọ́n á tún gbà padà. Wọ́n á ní kí n padà sórí péjì mi. Wọ́n wá ń gbowó lórí mi tó bí ọ̀nà mẹ́fà. Millions of naira bí ọ̀nà mẹ́fà wọ́n fi ń gbowó. Olórí burúkú ẹnu ìṣọ́ awáyé má ṣe rere yẹn. Ìyẹn tó lọ provide material ni. Ẹ pé olórí burúkú yẹn ò provide material irú àwọn BCK. Àmọ́ material tó provide, ìgbéga lọ́lọ́run fi ṣe fáwa. Ìgbéga lọ́lọ́run fi ṣe fún wa. Ìgbéga lọ́lọ́run fi ṣe fún wa. Fídíò bí tí mo ti bímọ, ebi Bísí ló gbé jáde. Fídíò Ìdúmọ̀tà ṣe Bísí ló gbé síta. Ó dẹ̀ ń jẹ́ kó yé wa. Òun mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú ọjà. Wàá rò pé òun ṣoge ni. Mo fún ẹ lóṣù kan sí.
Mo fún ẹ lóṣù kan sí, wàá ké wáyé àlà, ó máa ronú para ẹ̀ last ni. Ó rí gbèsè ayé ẹnu ìṣó, ó rí gbèsè ayé ẹnu ìṣó mọ̀ pọ́n fòun ṣe material tán fẹ́ fi help kárí àwọn tó ti bàjẹ́, kárí tó jẹ́ pé àtijọ́ tán ti dáyé, a lè náwó sí pé nǹkan tán, nǹkan ẹyọ kan ṣe tán ṣeré tán ṣoríire. Ó ti dùn yín pa. Bí mo ṣe ń ṣe ojú àwọn èèyàn pé kán lọ ralẹ̀, kán lọ ralẹ̀, ó ti dùn yín. Ẹ fẹ́ káwọn èèyàn nílé lórí, ẹ fẹ́ kán ṣoríire, ẹ fẹ́ káwọn èèyàn níláárí lójú ara yín o. Péjì yẹn tẹ́ bá ti gbé lọ lórí irọ́, a ní tó bá dé Lẹ́kí lẹ́nìí, tó bá dé Lẹ́kí, tó bá bèèpo fẹ́ ralẹ̀ tó jẹ́ ni o, wọ́n á sọ pé má lọ sọ́nà méjì, ọ̀dọ̀ Lizzy ni. Jọ fún mi ní bá mi lọ pin ẹ, bá mi type office line mi sórí Facebook, join ma pin ẹ̀ ń sìn. Person that is in one room and is shaking person that is in. Èmi ẹyọ kan kú lèmi, àbí ṣé mo nẹ́ni blogger? Lizzy, wọ́n ló jáde tó ní àmọ́ ní blogger o, Lizzy ní blogger, Lizzy ní fẹ́ kò sí rọ́tò jáde wá pa tán. Ṣé mo ti débi péjì yín pẹ̀lú èrò tó ń tẹ̀lé yín àti Instagram àti Facebook? Oríire mélòó lẹ ṣe? Ṣe pọ́lọ́ ló ń gbèyàn ga, kò ń ṣe numbers of èèyàn tó ń tẹ̀lé. Wo ṣòó tí mo ṣe tán lẹ́ẹ̀kan, wo viewers, lọ wo views ẹ̀, lọ wo bí views ẹ̀ ṣe pọ̀, lọ bí views ẹ̀ ṣe pọ̀.
Ẹ type office line sí Facebook.
Sí Facebook. Kò bá mi dá àwọn client mi lóhùn.
Wọ́n ní kẹ́ ẹ dá àwọn client lóhùn.
Àwọn tó fẹ́ ra California, California Paradise City. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé tá bá ti gbé security house yìí sókè, tá bá ti roof ẹ, ẹ má gbàgbé pé mo sọ fún yín pé a máa change the price. Ẹni show is living regretting now. Ah, ebo ń dùn mọ́ a tún pè sọ́dọ̀ sọ́jú. Tẹ bá mọ bí mo yẹ ní peace of mind pẹ̀lú page eléyìí, at least mo mọ̀ pé page mi ni. Gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, every one of them, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ṣé wá rí ìbàjẹ́ tó ń ṣe yẹn, inú ẹ̀jẹ̀ wọn ló wà. First time of is a celebrity shouting mo jẹ oúnjẹ ọmọ. Wà ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀? Èmi ò sọ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́. How can a celebrity like me be shouting like that? No, no. Ọlọ́run ò ní jẹ́. Ẹni tó bá broke, ẹni tó bá broke ló lè máa ṣe gbogbo ẹ̀sìn yẹn. Ẹni tó broke ló lè máa. Èmi ò ń ṣèyàn bẹ́ẹ̀ o. Anybody ọmọ nǹkan kan pa ọmọ mi náà. Irú gbogbo ìgbà tó wà Nàìjíríà tàjọ máa ń travel, ẹ̀rí mi kì í máa ń ṣe rádaràda lórí social media. Even Florida, àwọn ẹ̀kan kan tó ń wá yẹn tó róṣì kéré ni. Tó bá ti bàlágà, tó ti mature, ẹ̀ lè rí láyé láyé máa lọ máa ṣe ẹ̀sìn. Ẹni tó broke ló ń live real life bẹ́ẹ̀ yẹn. Broke ass ló máa pariwo orí burúkú bẹ́ẹ̀ yẹn. Broke ass, majestic, you don't get. A máa pariwo òṣì. Ṣé ẹ fẹ́ fi ẹni tó ń ta property, tó ń taṣọ, tó ń ta jewelry, ẹ fẹ́ fi wé ẹni tó ń ṣẹ̀sìn kiri? Gbogbo achievement wọn orí social media tẹ́ pé àwọn náà delete page wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n á ti sunkún, wọ́n á ti kú, wọ́n á ti kú. Gbèmí jẹ́dá kan tẹ́ pé mi ò tiẹ̀ kí ẹ̀ toró títọ́ ni mo gbé dání. Anywhere tí n bá wà, ibi tó ká bá wà lóúnjẹ máa lọ bá. Anywhere tí n bá wà, àwọn èèyàn mi máa wá mi wá. Àwọn yẹyẹ bírìtì, àwọn onídọ̀tí, àwọn olè ọ̀lẹ níṣẹ́ kan lọ wáṣẹ́ ṣe. Àti mi ò fó mi ò bó ọmọ mi jẹun. Àwọn tó delete page, wọ́n bá rí life èèyàn, ṣé wọ́n ní delete ẹ̀ ni?
Àwọn tí ò jẹ́ nǹkan kan nínú ayé, àwọn elébi, àwọn játijàti, àwọn tó ń jẹ́ nǹkan kan. Gbogbo nǹkan wọn, gbogbo nǹkan life wọn fake ni. Orí wọn, akoto orí wọn fake, bọ́n fẹ̀yìn fake, ìtẹ́nú òbò fake, ìtẹ́nú fùrọ̀ fake. Wọ́n ṣàbúrú títí wọ́n ṣàlàwọ̀. Ẹ report Instagram láti 2019, kò kọjá 16. Ẹlẹ́yin náà 10 million, ẹní 20 million. Mi ò wá fún mi stock yín. Ẹ̀yin lè máa sọ pé táwa bá ṣe show tán, kò sí blue tick tó ń comment. Síbẹ̀síbẹ̀ náà, ọkàn yín ò balẹ̀. Ẹ ṣì ń tọrọ jẹ, ń tọrọ mu ni. Ẹ sì máa gbé kámẹ́rà lọ bí tí wọ́n bá ti láà jalè náà ni. Ọkàn yín ò balẹ̀, ẹ ní dùnnú. Ẹ kó sì lọ́jọ́. Jẹ́ ọ̀lẹ́ tìrí kémi máa stock ẹ̀ lẹ́ stock wà dé Mẹ́ka. Ẹ tún ní mo jalè nùdú màtà torí ẹ fẹ́ promote dead career yín. Ẹ tún mú page, ẹ delete ẹ. Wọ́n yìí lọ bá client wa kan nìyẹn. Èmi mo sọ fún yẹn kó change line ẹ̀ dànù, kó change number ẹ̀. Wọ́n lọ bá wọn lọ sọ̀sọ̀kúsọ. Fake ilẹ̀ ni o, òun kọ́ ló nílẹ̀. Tí ó bá ti pórí yín ti burú. Ìgbà tẹ́yìn ló ń fowó ṣe ìtẹ́nú òbò. Ìgbà yẹn làwa ti ń ra one one plot, two two plot jọ. Lizzy Anjorin original page lórí Facebook. Bàtà àti ń ralẹ̀ one one plot, two two plot, half plot. Àwa yìí ra quarter plot, kódà ń ra pieces. Ẹ̀yin ló ń fowó pààrọ̀ ìtọ́nà òbò yín ni now. Success wa wá jọ, ó jọ fake lójú yín. Success wa jọ lórí irọ́, àmẹ́yìn elébi. Imagine kó má ṣaṣọ gidi lọ́rùn yín. Ẹ jọ, ta ló gba question yìí jáde? Ta ló gba question yìí? Ẹ má lè brag of ẹ. Wọ́n ti gbọ́jà mi ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ type sí. Èmi ò fẹ́ page yẹn mọ́ òun ẹ̀gbọ́n. K'anybody má bá mi revive page yẹn mọ́. Mi ì fẹ́ k'anybody má revive page yẹn mọ́. Mi ì fẹ́ page yẹn mọ́. Bí page yẹn ṣe lọ yẹn, within a month or 2 months, a máa wà okay. People will get used to this. Ah, ó dájú kí n máa ṣiṣẹ́ kéèyàn kan máa. Mi ì fẹ́ page yẹn mọ́. Àwọn èèyàn ti ní ká appeal. Email Facebook kan ti send email sí mi. I don't want that page anymore. N tiẹ̀ fẹ́. They are making millions on that page. Wọ́n á tún wá máa ṣe show, wọ́n á tún wá máa bú mi. Ta leléyìí? Wọn ò lè bá o, because they are too fake. They are not original. They are too fake. Láàárọ̀ Lizzy, lọ́sàn-án Lizzy, lálẹ́ Lizzy, gbogbo ẹ̀ Lizzy. They are too fake. Yeah.
Ẹ ti
Ẹ ṣán ti dé padà. Ẹ má ẹ kó dín o, ẹ má ẹ kẹ́ni tí ń dín o. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo ti ẹ̀rọ pé ó ti lọ ni. Àkànkẹ́ is the first among equals. Àwọn kẹ̀, àwọn tí ò láyé, àwọn yẹn ò jẹ́ nǹkan kan. Elébi ni wọ́n, elébi ni wọ́n, elébi. 1 million plus followers. Mi ì fẹ́ péjì yẹn mọ́. Gbogbo show mi dùn, èmi ò fẹ́ péjì yẹn mọ́. Nǹkan tí Facebook send sí mi lélẹ̀. Facebook sọ fún mi pọ́n delete ẹ̀ ni. Ẹ wo, ó dùn Facebook gan. Ẹ wo, ẹ wo. Thank you for taking time to request a review of the kinikan disabled kinikan. As a user of kinikan, you have agreed to our terms of service, say that you may not use of our product only. Facebook kan sọ fún mi, mi ì fẹ́ péjì yẹn mọ́.
Ìtorí page yẹn gangan náà ṣe ń wá fún mi. Ṣe rí, torí page yẹn gangan, ó pẹ̀lú nǹkan tó ṣe attack mi ní 2019. If you know, you know. Wọ́n fẹ́ gba page yẹn, wọ́n fẹ́ máa fi gba monetization. Ẹ rí i pé ogun yẹn máa lọ lẹ́ńsìn, wọ́n máa sá. Ṣe rí, iṣẹ́ ọwọ́ mi kò tàn mí jẹ. I don't live by Facebook. I've been making money before existence of social media. I'm a business strategist. I'm a business tycoon. We are used to àwọn circumstances by nínú business. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, it has nothing to do with my business. They will cut my show. Èmi nìkan ni mo máa fún, èmi ni máa fún wọn ní enough material. Màá dẹ̀ máa ṣe polówó bá mi loud kí ni rédíò, màá dẹ̀ máa ṣe enough ìpolówó. Ṣé ti yẹ yín nǹkan tí mi sọ? Ó ti dà, ó ti dà.
Owó ìfanilápòyà.
Ló wà díẹ̀, ló wà díẹ̀, ló wà díẹ̀. Ṣé ń gbọ́ mi nǹkan tí mi sọ? I don't need the page anymore. God has blessed me. Facebook page not delete. Wọn ò delete apá mi, wọn ò delete iṣẹ́ mi, wọn ò dẹ̀ delete ayé mi. You don't understand? Wọn ò delete ayé ọmọ mi, wọn ò delete ayé ọkọ mi. We are good, we are doing well, our business is booming. I've told you guys, ẹni ọjà tí n bá polówó fún yín, ṣé ń gbọ́ mi? Ẹ gbàgbé pé èmi ni màá gba owó. Opportunity ni fún ẹ̀yin tẹ́ ń wò mí. Ó ti yẹ yín nǹkan tí mi sọ? Àwọn ló jẹ́ wípé wọ́n ya wèrè gan ẹ̀yìn èèyàn. Àwọn náà jẹ́ wípé tán bá ríyàn tó comment sórí page ẹ̀, wọ́n máa lọ sí DM wọn. Ẹ mọ báyìí ṣe Naira Marley gẹ́lẹ́ yẹn, kọ́ tó ti ń ṣe fún wa tipẹ́tipẹ́ nìyẹn, over donkey years, bọ́yìí ṣe fún Naira Marley yẹn. Ṣe rí ẹ̀dákẹ́dá tó bá ti wà láyé, tó bá ti ń ṣe àfòun nìkan àfòun nìkan, kò ní jẹ́yàn nílé ayé. Tẹ́ bá wo live Gistlover, ó desperate but kò trend, kò trend because kò ní nǹkan tó lè fi trend. She does not have wisdom, she does not have material things, she's not knowledgeable, she's not smart. All she does is destroying people. Gistlover ló build àwọn Esabod, àwọn BC, gbogbo àwọn Dorcas yẹn, Gistlover ló build wọn. Yorùbá community kò rí bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, though wọ́n ní tiwọn lára o, but they are not as evil as this Facebook blackmailers now and Gistlover. Àwọn náà máa wá bá mi o, àwọn náà máa sọ pé Lizzy ò dáa, wọ́n máa sọ pé Lizzy ò dáa, Lizzy ò dáa o, èèyàn burúkú ni Lizzy. Mo sì ń bọ̀ wá analyse ṣé wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ta ló ń sun nǹkan? Ẹnì kan bá wa pa lẹ́sẹ̀kẹsẹ̀, ẹnì kan bá wa pa lẹ́sẹ̀kẹsẹ̀, ẹnì kan bá wa pa lẹ́sẹ̀kẹsẹ̀. Kan jọ tó bá fẹ́ sun nǹkan kan sún lálẹ́. Kan tó bá fẹ́ sun nǹkan kan sún lálẹ́. Ẹja gbóná ti rẹ́ja, ẹja mélòó kó kọ́kọ́ paná.
Ọyẹ pa sórí smoke yẹn.
Àbí they didn't delete my voice o? Àbí Richman Golden, ẹ bá mi rí ṣe ṣó yìí. Tẹ bá wò gbèsè ayé Gistlover, ó máa ń stalk èèyàn kiri ni, ó máa ń stalk èèyàn kiri. Kéèyàn tó wò yín ṣoṣù, mi ò gbọ́ rí ní ayé mi. Iṣẹ́ tóun ń ṣe láyé ẹ̀, èrò ẹ̀yìn ní Gistlover, èrò ẹ̀yìn, ẹ̀yìn ló máa ń wà, toró máa stalk yín kiri báyìí ni. Ó ti yé yín, ó máa stalk èèyàn kiri báyìí ni. Iṣẹ́ tóun ṣe ni iṣẹ́ tèmi ń ṣe. Èmi ń sọ àwọn èèyàn dolóríire, èmi ń sọ àwọn èèyàn dálálùbáríkà. Ibi tá a wà yìí, ibi tá a wà yìí, àwa lọ́lọ́run jogún ẹ̀ fún. Mo wá sọ fún ẹ̀yin èèyàn pé tí n bá ní ẹ máa bọ̀ ń bí, ẹ wá ralẹ̀, ẹ wá ralẹ̀, ẹ fún mi ní 3 months, ẹ gbọ́ iye tá a máa talẹ̀ ń bí. Ẹ fún mi ní 6 months, Ẹgbọ́n ìta máa talẹ̀ ń bí. Ẹ fún mi ní one year, ẹgbọ́n ìta máa talẹ̀ ń bí. Gbogbo èèyàn ló dẹ̀ ti mọ Lizzy. Tí anybody bá fẹ́ sọ, ah, mo fẹ́ ra lẹ̀, máa lọ sọ́dọ̀ Lizzy. Mo fẹ́ ra lé, máa lọ sọ́dọ̀ Lizzy. Mo ti make orúkọ mi. Ṣebí Gistlover ló wá update wípé olórí burúkú ọmọ kan, ìyẹn ṣọ́ọ̀kì tó wà l'Amẹ́ríkà, ó ní mo talẹ̀ fún àbí nǹkan kan, ó ní fake ilẹ̀. Àjọ tí mo ti ní kí Faith Òjó mú document wá, ṣé Faith Òjó ti mú document wá? Kẹ́ lè bá mọ extra length tí Gistlover lè lọ látàrí wípé ìran Yorùbá ẹyọkan ò gbọdọ̀ sóríire sẹ̀. Ṣé wá rí àwọn tó ń tẹ̀lé yẹn, ó dijọ́ tó ń bá bira wọn wípé Gistlover, amẹ̀bọ Gistlover táwọn ń tẹ̀lé yìí, táwọn bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan oríire fún ara wọn àbí ọmọ àwọn, ǹjẹ́ àwọn lè pè é kó wá hànà àwọn? Ǹjẹ́ àwọn lè pè kó wá hànà àwọn? Ǹjẹ́ Gistlover, amẹ̀bọ Gistlover, ǹjẹ́ ó ti jókòó sórí péèjì ẹ̀? Ǹjẹ́ ó ti ṣàdúrà? Ṣó ti gba àwọn èèyàn lámọ̀ràn rí? Ǹjẹ́ ó ti fi péèjì ẹ̀ ṣe nǹkan kan tó ní impact sí society wa? No. Bó ṣe rí ẹni tó bá máa ṣorí burúkú, ó máa pàdé ẹni tí ó ti ṣorí burúkú. Ṣe rí àwọn tó ń tẹ̀lé yẹn, ẹ worú àwọn yẹ̀kínní yẹpọ̀nlé, àwọn yẹ̀dílé ẹwà, àwọn olórí burúkú yẹn, wọ́n kàn ń rádìí mọ́lẹ̀ lójú kan náà. Tán bá dé Nàìjíríà lọ́la, ọjọ́ tán ti ń wá, èèyàn mélòó ló gbà wọ́n lálejò? Ọjọ́ tán ti dé, èèyàn mélòó tó jẹ́ olókìkí olórúkọ tó gbà wọ́n lálejò? Ohun tí wọ́n mú nìyẹn nínú ayé. Àná ó níbi tí mo wà, ìjẹta ó níbi tí mo wà. Tẹ bá lọ wo péjì Adégòkè Aliu, tẹ bá lọ wo péjì Adégòkè Aliu, ibi tí mo wà níjẹta àbíjẹrin ẹ máa rí ibi tí mo wà níjẹta, ẹ máa rí. Àná àbíjọ o, like 4-5 days nísìnyí ni mo ti impact life àwọn èèyàn tó jẹ́ followers mi. Àwọn ẹlòmíì wá gbalẹ̀ wọn, àwọn tó ti sanwó lẹ̀ wọn tán, àwọn ẹlòmíì wá gbalẹ̀ wọn, àwọn ẹlòmíì wá kó sílé wọn, àwọn ẹlòmíì wá kó sílé wọn, àwọn ẹlòmíì wà tẹ́ pé mò ń bá wọn ṣe interior lé wọn lọ́wọ́. Owó tẹ̀yìn ń fún mi, that money has nothing to do. Kókó ni pé even tẹ́ bá ní owó yín lọ́wọ́, ẹ lè má rí orí ọ̀fẹ́ yẹn. So ilé ayé, tó bá máa ṣoríire, wàá tẹ̀lé olóríire. Tó bá dẹ̀ máa ṣorí burúkú náà, olórí burúkú ló máa máa tẹ̀lé. Àwọn yẹ̀kínní yẹ̀pọ̀n lẹ̀, ṣé bó ti wá Nàìjíríà? Ẹ sábọ́ọ̀dù dà? Ẹ wo ibi tẹ́ sábọ́ọ̀dù wà, níbi tó wà, èèyàn mélòó ló lè yọjú sí? Àwọn Nollywood tẹ́ sábọ́ọ̀dù ń tẹ̀lé, mélòó nínú wọn ló ṣàdúrà fún lórí péjì wọn? Mélòó nínú wọn? Mélòó nínú wọn?